A mọ̀ tún fi ọpẹ́ fún bàbá ayérayé o, ẹni tí ó jẹ́ kó tún ṣeé ṣe fún wa lónìí láti tún lè pàdé nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run lórúkọ Jésù. Mo kí wa pé a kú ìtẹ̀síwájú lórúkọ ti Jésù Kristi. Àmọ̀rídélé, Sátánì ò sì ní borí wa. Ẹ̀kọ́ tí à ń tẹ̀síwájú nínú ẹ̀ lónìí, òun náà ni nítorí kí a lè padà sọ́hùn, nítorí kí a bá lè padà sọ́hùn. Ẹ̀kọ́ ìkẹsàn-án òun ni tòní. Nínú ẹ̀kọ́ ìjẹjọ tí í ṣe apá ìkẹjọ ẹ̀kọ́ nítorí kí a lè padà sọ́hùn, níbẹ̀ ni mo ti béèrè béèrè fún àwa tí a wà ní orí pẹpẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti nínú gbọ̀ngàn nítorí kí a lè padà sọ́hùn. Ìbéèrè méjì ni mo béèrè. Ìbéèrè àkọ́kọ́, mo wí pé kí ni ìdí tí Jésù fi gbàdúà fún Pétérù ṣùgbọ́n tí ò gbàdúà fún Júdásì? Nígbà tí ìbéèrè kejì wí pé kí gan-an ni tí ó pa Júdásì? Mo sì dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin bàbá àti màmá mi nínú Olúwa, ẹ̀yin arákùnrin àti arábìnrin mi nínú Kristi, fún gbogbo àti Ọlọ́run lò láti sọ gbólóhùn kan tàbí òmíì sí ìbéèrè náà. Èmi náà ó tún mẹ́nu bà ojú tí èmi náà fi wò ó nínú ẹ̀kọ́ yìí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ìsọ̀rí fún ẹ̀kọ́ tòní, ìsọ̀rí fún ẹ̀kọ́ tòní tí í ṣe ẹ̀kọ́ ìkẹsàn-án, ìsọ̀rí tá ó gbé yẹ̀wò, òun náà ni mo pè ní ìṣubú Pétérù àti Júdásì àti ìdí tí Jésù fi gbàdúà fún Pétérù ṣùgbọ́n tí kò sì gbàdúà fún Júdásì. Ìṣubú Pétérù àti Júdásì àti ìdí tí Jésù fi gbàdúrà fún Pétérù ṣùgbọ́n tí kò gbàdúrà fún Júdásì. Hallelujah. Jésù Olùgbàlà kò sí ojúsàájú. Jésù Olùgbàlà kò sí ojúsàájú. Ṣe rí ọ̀rọ̀ àti dé ìjọba Ọlọ́run, iṣẹ́ tí a gbọ́dọ̀ ṣe ni. Iṣẹ́ tí a gbọ́dọ̀ ṣe ni. Ẹ kì í kàn ṣe wípé Ọlọ́run ó kàn mú ẹnìkan yóò sì sọ sínú ìjọba rẹ̀. À ń ṣiṣẹ́ débẹ̀ ni. À ń ṣiṣẹ́ débẹ̀ ni. Jésù fúnra rẹ̀ sọ fún wa wípé àti dé ìjọba ọ̀run yìí, ó jẹ́ ìtọ́lágbára o. Ó jẹ́ ìtọ́lágbára o. Jésù wípé àwọn tó bá ní agbára ni ó débẹ̀. Ó tó lọ sọ fún wa wípé láti ayé ìgbà Jòhánù Bámitísì ní ìjọba ọ̀run ló ti di àfi agbára wọ̀. Àwọn tí ó bá débẹ̀ gbọ́dọ̀ jẹ́ àwọn tó ní agbára, àwọn tó jẹ́ akíkanjú nínú ẹ̀mí, àwọn tó lè fara dà á, àwọn tó lè fún ọ̀rọ̀ àti dé ìjọba ọ̀run ní gbogbo tó bá gbà, àwọn yìí ni yóò lè dé ìjọba Ọlọ́run. Kì í ṣe nípa idán, kì í ṣe wípé Jésù ọkàn mọ́ mú wa báyìí, yóò kàn mọ́ hàn, yóò ti kọ́kọ́ jọ ayé wa, yóò ti kọ́kọ́ jọ ayé wa. Ntọ́ bá dánú wa bá a ti pọ̀ tó nínú ìjọ lónìí, òun ni Jésù ó mú. Jésù ò lè kó pàǹtí, Jésù ò sì lè mú oníwà ìyẹ wọnú ìjọba rẹ̀. Ẹ̀yin ará ní Olúwa, nígbà àkókò iṣẹ́ ìránṣẹ́ Jésù, àwọn ọmọ ẹ̀yìn méjì ṣubú. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì ṣubú, Pétérù àti Júdásì. Ṣùgbọ́n èrè ìdí ìṣubú àwọn méjèèjì ó yàtọ̀ síra wọn. Èrè ìdí n tó gbé Pétérù ṣubú yàtọ̀ sí ohun tí ó gbé Júdásì ṣubú. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn bá a bá wà ní abẹ́ ìdánilẹ́kọ̀ọ́ míì tàbí bóyá a wà ní inú Sunday school, ọ̀pọ̀ àwọn olùkọ́ni máa ń sọ fún àwa akẹ́kọ̀ọ́ pé bí a bá gbé ẹ̀ṣẹ̀ Pétérù àti Júdásì gan, tí a bá gbé sórí òṣùwọ̀n, ẹ̀ṣẹ̀ Pétérù ló lágbára o, Ẹ̀ṣẹ̀ Pétérù gan burú ju ẹ̀ṣẹ̀ Júdásì lọ o. Ah, ẹ̀ṣẹ̀ Pétérù burú ju ẹ̀ṣẹ̀ Júdásì lọ. Hallelujah. Kí ni a fi ṣe òdiwọ̀n rẹ̀? Kí ni a fi ṣe òdiwọ̀n ẹ̀ṣẹ̀ Pétérù? Kí ni a fi ṣe òdiwọ̀n ẹ̀ṣẹ̀ Júdásì? Tí a fi mọ̀ wípé ẹ̀ṣẹ̀ Pétérù ó wúwo, ó lágbára ju ẹ̀ṣẹ̀ Júdásì lọ. Kí ni ẹ̀ṣẹ̀ tí Pétérù ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tí Pétérù ṣẹ̀ òun náà ni wípé Pétérù ṣẹ̀ olùgbàlà sọ ọmọ ń ọmọ. Ẹ̀ṣẹ̀ tí Júdásì ṣẹ̀ ó ní wípé òun ta olùgbàlà, ó tà á. Ṣùgbọ́n à ń kọ́ wa wípé ẹ̀ṣẹ̀ Pétérù ó lágbára ó ju ẹ̀ṣẹ̀ Júdásì lọ, pé oore ọ̀fẹ́ àti àánú ni Pétérù rí gbà. Ẹ wá jẹ́ n sọ fún wa lónìí. Gẹ́gẹ́ bí èèyàn, àwa la ní òṣùwọ̀n fún ẹ̀ṣẹ̀, a ní òṣùwọ̀n fún ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan. A lè sọ wípé ẹ̀ṣẹ̀ kan ló kéré, ẹ̀ṣẹ̀ kan ló tóbi gẹ́gẹ́ bí ènìyàn. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, òṣùwọ̀n kan náà ni Ọlọ́run fún gbogbo ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó kéré, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tó wúwo, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ìjìyà kan náà ló wà fún ẹ̀ṣẹ̀. Ó bá ṣàgbèrè, ìjìyà kan náà ni. Ó bá ṣe panṣágà, ìjìyà kan náà ni. Hallelujah o. Nǹkan yòówù tó o bá ṣe tí ó bá dáa, bọ́ yóò wúwo tàbó kéré, ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run. Ìjìyà kan náà ni, ọ̀run àpáàdì kan náà ni, ọ̀run àpáàdì kan náà ni. Nínú òfin tèèyàn, bóyá ẹ mú ẹnìkan lọ sílé ẹjọ́, ẹ wá sọ fún adájọ́ wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí tí mo fẹ́ kẹ́ ẹ bá ń fìyà jẹ rèé o. Mo bí léèrè wípé sọ́mọ ẹnìkan, wọ́n wá sọ pé òun ò mọ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. A tún wá mú ẹnìkan wálé ẹjọ́, a wá fi ẹ̀sùn pé ó kidnap èèyàn, ó jíyàn gbé, ó ta èèyàn. A tún wá mú wá sí ilé ẹjọ́ nǹkan náà. Ta ni òṣùwọ̀n ìjìyà rẹ̀ tí yóò lágbára jù nínú àwọn méjèèjì? Kí lẹ sọ? Ẹni tó ta èèyàn, ẹni tó ta èèyàn ìní òṣùwọ̀n ìjìyà rẹ̀ yóò ní agbára jù. Èyún nínú ìjọba tayé, nínú adájọ́ tayé. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ Ọlọ́run, ní ọ̀dọ̀ Ọlọ́run, àtẹ̀ṣẹ̀ tó kéré ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ Ọlọ́run, àtẹ̀ṣẹ̀ tó wúwo ẹ̀ṣẹ̀ ni ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìdí rẹ̀ tó fi yẹ kí àwa Kìrìsìtẹ́nì ká ṣọ́ ara wa, nítorí gbogbo ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀, kò bá jẹ́ ẹ̀ṣẹ̀ tó kéré tàbí ẹ̀ṣẹ̀ tó wúwo. Yóò dára fún yín lórúkọ Jésù. Ẹ jẹ́ á wo ìṣubú Pétérù. Kí ló gbé Pétérù ṣubú gan? Àkọ́kọ́, Pétérù ṣubú nítorí àìlera àti ìbẹ̀rù. Pétérù ṣubú nítorí àìlera àti ìbẹ̀rù. Pétérù kò péye nínú ìgboyà ní àkókò náà. Pétérù ò péye nínú ìgboyà ní àkókò náà. Ìgboyà rẹ̀ ò tó. Ìgboyà Pétérù kò tó, ó mú kó ṣubú. Ìkejì, lóòótọ́ ló jẹ́ wípé Pétérù ṣubú, ṣùgbọ́n kí Pétérù ò tó ṣubú, ìhà wo ló kọ sí Jésù? Pétérù jẹ́ ẹni tó fẹ́ràn Jésù. Hallelujah. Pétérù ṣe kí ni? Ó jẹ́ ẹni tí ó fẹ́ràn Jésù. Kó tó di pé Jésù ó kú ni Jésù ti sọ fún gbogbo ọmọ ẹ̀yìn wípé àmọ́ ọmọ ènìyàn gbogbo yẹn fi mí lẹ̀. So ńgbà tí a mú Jésù, gbogbo àwọn ọmọ ẹ̀yìn sá lọ pátápátá, ààrẹ nìkankan mọ́, gbogbo wọn sá. A mọ̀ sọ wípé Pétérù sẹ́ Jésù. Òótọ́ ni Pétérù sẹ́ Jésù. Hallelujah. Níbo ni Matthew wà ní àkókò ìgbà tí Pétérù sẹ́ Jésù? Lúùkù ńkọ́, níbo ni ó wà? Fílípì ńkọ́, níbo ni ó wà? Bátílómíù ńkọ́, níbo ni ó wà? Gbogbo àwọn àpòstélì tó kù ńkọ́, níbo ni wọ́n wà nígbà tí Pétérù ń sẹ́ Jésù? Hallelujah. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹni tó ṣe bí àtẹ́ ẹni kíkí ní kan pa ẹni tí ó sì rárá ńkọ́. Hallelujah. Gbogbo ọmọ ẹ̀yìn lọ́kọ̀ọ̀sẹ̀, gbogbo àwọn ọmọ ẹ̀yìn lọ́kọ̀ọ̀sẹ̀. Àdúrà mi ni pé lórúkọ Jésù, nínú ìrìn àjò yìí, ẹ ò ní kọsẹ̀ o. Gbogbo wọn lọ́kọ̀ọ̀sẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn Jésù, tí wọ́n jẹ́ 70, 70, tí ọrùn jáde ní méjì méjì, àwọn náà ń kọ́? Gbogbo wọn ti sá lọ, gbogbo wọn ló sá. Àwọn obìnrin tí wọ́n dúró ti Jésù nù sẹ́ránṣẹ́ rẹ̀, àwọn náà ń kọ́? Àwọn náà lọ, wọ́n lọ farapamọ́ síbì kan. Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n gbìyànjú ní àkókò náà, ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ dójú ẹ̀ tán, olúkúlùkù àwọn ọmọ ẹ̀yìn Jésù bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n, ah, God, agbára mi kò ì tó o, bàbá gbàgbára wọ̀ mí o, èyí tó tó kọjú ìjà sẹ́sù o, bàbá gbé mi wọ̀, agbára mi kò ì tó o, bàbá gbàgbára wọ̀ mí o, èyí tó tó kọjú ìjà sẹ́sù o, bàbá gbé mi wọ̀ o. Àwa rí Júdásì, ó rìn lókèrè, ó jìnnà sí Jésù gan, ṣùgbọ́n àrán yòókù, àárí àwọn yòókù. Bí Mátíù ò tiẹ̀ ní sẹ́ Jésù, yóò tiẹ̀ sẹ́ kọ́ sí àárí. Tó bá jẹ́ pé Pétérù náà lọ gọ́ kọ̀ jáde bí àwọn yòókù náà ò ti jáde, bóyá gọ̀bà títí sẹ́ Jésù, ṣùgbọ́n ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Ìwọ náà ń gbìyànjú nínú ìrìn àjò ìgbàgbọ́, agbára rẹ ò fẹ́ gbé ni. Abájọ tó fi ń ṣubú, tó fi ń dìde, tó fi ń ṣubú, tó fi ń dìde. Ó wù ọ́ kí wọn náà dé ìjọba ọ̀run, ó wù ọ́ kó o dé ìjọba Ọlọ́run. Ẹran ara yóò fẹ́ gbà fún ọ, ó jẹ́ gbàdúrà, gbàdúrà. Jésù sọ fún Pétérù pé, Pétérù, Sátánì fẹ́ kú ọ dànù bí àlìkámà, ṣùgbọ́n mo ti gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ ó má bàa yẹ̀. Pétérù náà gbìyànjú, ó jà rábúrábù, kò fẹ́ kí àsọtẹ́lẹ̀ yìí ó ṣẹ, agbára rẹ̀ ní ògbé mọ́. Hallelujah o. Ìyàtọ̀ ń bẹ láàrin ìṣubú Pétérù àti Júdásì o. Ẹni tó fẹ́ràn Jésù ní tòótọ́ ni Pétérù, ṣùgbọ́n nígbà tó dójú rẹ̀, agbára rẹ̀ ò gbé mọ́, ó sì sẹ́ olùgbàlà. Ọ̀sẹ̀ èmi ò mọ̀, kì í kúkú ṣe pé ó fẹ́ràn Jésù, wọ́n náà fẹ́ràn Jésù, ó sì wù ọ́ kó o dé ìjọba ọ̀run, agbára rẹ̀ yìí ni ò gbé. Ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́. Ọlọ́run ó ràn ọ́ lọ́wọ́. Jésù ó dì ọ́ mú, Jésù Olùgbàlà yóò sì gbé ọ ró. Ẹlẹ́ẹ̀kẹta, Jésù rí ọkàn Pétérù, ó sì gbàdúrà fún kí ìgbàgbọ́ rẹ̀ má bàa yẹ̀. Jésù ò ṣàdédé gbàdúrà fún Pétérù. Ẹni tí àdúrà ó bá gbà lórí rẹ̀ là ń gbàdúrà fún. Ẹni tí àdúrà tí ó bá gbà lórí rẹ̀ ni à ń gbàdúrà fún. Àwọn kan wà nù ìjọ lónìí tó jẹ́ wípé ipá àdúrà ọ̀ràn wọ́n mọ́. Hallelujah. Àwọn gangan ẹ̀mí tí mú àdúrà gbà kò sínú wọn, kò sínú wọn. Bí ẹ bá rí Kìrìsìtẹ́nì tó ṣàdédé, tó ṣèèṣì, sọ́ọ̀rì, tó ṣèèṣì dẹ́ṣẹ̀, ọmọ Ọlọ́run tó ṣèèṣì dá ẹ̀ṣẹ̀, inú rẹ̀ ó bàjẹ́, yóò sunkún bí Pétérù ṣe sunkún nígbà tó ṣẹ̀ Jésù. Yóò sunkún, yóò bárajá, èmi náà, èmi náà, ah ah ah, Sátánì, ah ah. Ọkọ̀ oníròbìnú jẹ́nu. Ṣùgbọ́n ẹni tó lọ tọ́ bẹ̀sẹ̀ tí ò tiẹ̀ kà sí, orí rẹ̀ ti kàdúà, orí rẹ̀ ti kàdúà. Bí wọ́n bá ń gbàdúrà fún ọ, kò sí irúgbìn tí ó mú àdúrà náà gbà nù rẹ̀, torí pé ọkàn rẹ̀ ti lọ pátápátá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ọkàn rẹ̀ ti lọ pátápátá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ọkàn Júdásì ti lọ pátápátá kúrò lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bí Jésù bá kàn gbàdúrà fọkàn fi àkókò rẹ̀ ṣòfò ni. Ṣùgbọ́n ọkàn Pétérù ó wà lọ́dọ̀ Kristi, ó fẹ́ràn Kristi. Jésù rí ọkàn Pétérù, ó sì gbàdúrà fún kí ìgbàgbọ́ rẹ̀ kí ó má bàa yẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, bákan náà ni Jésù tó fi hàn án irú iṣẹ́ tí òun fẹ́ lò ó fún. Pétérù, mo fẹ́ lù ọ́ o, mo fẹ́ lù ọ́, ṣùgbọ́n Sátánì náà fẹ́ lù ọ́. Ẹ gbọ́ èyí, gbogbo ọmọ Ọlọ́run. Gbogbo ọmọ Ọlọ́run tí Ọlọ́run fẹ́ lò náà ni èṣù fẹ́ lò. Ìwọ ló ṣọ́ra o. Gbogbo ìgbà tí Sátánì bá ti mọ̀ wípé ohun èlò ló fẹ́ jẹ́ lọ́wọ́ Ọlọ́run, Sátánì ló gbìyànjú lórí rẹ̀ láti lù ọ́. Ó gbìyànjú lórí Pétérù láti lo Pétérù, ṣùgbọ́n Pétérù múra.
Ó gbìyànjú lórí Júdásì láti lo Júdásì, ṣùgbọ́n Júdásì jọ̀wọ́ ara rẹ̀ fún Sátánì. Ẹ wá jẹ́ á wo ìdí tí Jésù fi gbàdúrà fún Pétérù. Ìwé Luke orí 22, ẹ lọ kà á, ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 32. Luke 22:31 and 32. Nítorí ẹ̀yin èèyàn mi ní orílẹ̀-èdè Benin. Ìwé Luke orí 22, ẹsẹ̀ 31 sí ẹsẹ̀ 32. Ìdí tí Jésù fi gbàdúrà fún Pétérù, àkọ́kọ́, nítorí ìdánwò tí ó ń bọ̀, nítorí ìdánwò tí ó ń bọ̀ wá fún Pétérù, Jésù gbàdúrà fún. Sátánì fẹ́ da àwọn ọmọ ẹ̀yìn rú, ó fẹ́ kí wọ́n ṣubú bí omi tí a dànù. Bákan náà ni Jésù mọ̀ pé ìdánwò tó lágbára ó ń bọ̀ wá fún Pétérù. Nítorí náà ni Jésù ṣe gbàdúrà fún Pétérù. Ẹlẹ́ẹ̀kejì, Jésù gbàdúrà fún kí ìṣubú rẹ̀ kó má bàa di ìṣubú pátápátá. Jésù gbàdúrà fún, kì í ṣe pé kí ìṣẹ̀lẹ̀ náà má ṣẹlẹ̀. Jésù gbàdúrà fún, ṣùgbọ́n kí ìṣubú náà kó má di ìṣubú pátápátá. Arákùnrin mi àti arábìnrin mi nínú Olúwa, kò yẹ kí ìṣubú tiẹ̀ inú di ìṣubú pátápátá. Máa bọ̀ wá padà sọ́dọ̀ Kristi, padà wá sọ́dọ̀ Jésù. Àkókò tí ò ń lò fún ayé tó gẹ́ ẹ̀, àwọn ìfẹ́ ayé àti ìrora ayé tó ń lé ká ìhó tó gẹ́ ẹ̀, fi ẹ̀ṣẹ̀ ilẹ̀ kí ayé rẹ ó lè wà ní ìdọ́gba pẹ̀lú Kristi. Ẹlẹ́ẹ̀kẹta, Jésù gbàdúrà fún Pétérù nítorí Jésù mọ̀ pé agbára ènìyàn ò tó. Jésù gbàdúrà fún Pétérù nítorí Jésù mọ̀ pé agbára èèyàn ò tó. Hallelujah. Nígbà tí Jésù sọ fún Pétérù, "Pétérù, gbogbo yín lẹ́ẹ̀ fi mí lẹ̀ nígbà tí ọ̀rọ̀ mi bá dójú ẹ̀. Àti wípé ìwọ gan-an Pétérù, ó sẹ́ mi, ó sẹ́ mi, ó sẹ́ mi lẹ́ẹ̀mẹ́ta kákòókò tó kọ." Pétérù ní, Èmi ó sẹ́ ọ. Jésù sọ pa tẹlòmíì, nípa tèmi kọ́, èmi gbogbo bí tí ẹ bá mú ọdẹ làájọ dé, tó bá jẹ́ pé ti kú ni, Jésù, àjọ kú ni. Ẹ wo ọ̀rọ̀ gboyà tí Pétérù sọ. Ó ní mo fi sọ nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìwé pé Pétérù fẹ́ràn Kristi, ó fẹ́ràn Kristi. Ó wù ú wípé ìgbà tí Jésù bá la àwọn àkókò tó lágbára yìí kọjá, òun náà wà ń bẹ àwọn ọjọ́ jìyà yìí náà lẹ̀, ṣùgbọ́n agbára rẹ̀ ni ò gbé. Olúwa mọ̀ wípé Pétérù múra lóòótọ́, ṣùgbọ́n mọ̀ wípé agbára rẹ̀ kò tó nǹkan gẹ́gẹ́ bí ènìyàn. Hallelujah o. Ìwé Lúùkù, ẹ jẹ́ ká lọ kà á láti fi tí mo sọ ìmúlẹ̀, ìdí tí mo sọ ìmúlẹ̀. Luke 22:33, ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 33. Pétérù gbìyànjú lótìtọ́, ṣùgbọ́n agbára rẹ̀ ni ò tó nǹkan. Jésù sì gbàdúrà fún. Ẹlẹ́ẹ̀kẹrin, ìdí kẹrin tí Jésù fi gbàdúrà fún Pétérù. Jésù gbàdúrà fún Pétérù kí ìṣubú rẹ̀ má bàa dá àti lè ran àwọn ẹlòmíín lọ́wọ́ dúró. Jésù gbàdúrà fún Pétérù kí ìṣubú rẹ̀ má bàa dá àti lè ran àwọn ẹlòmíín lọ́wọ́ dúró. Jésù sọ pé nígbà tí ìwọ bá yí padà, mú àwọn arákùnrin rẹ ní ọkàn le. Ìtumọ̀ èyí ni pé ìrírí Pétérù yóò di ẹ̀kọ́ àti agbára fún láti lè gbé àwọn míín sókè ní ọjọ́ iwájú. Kódà ìrírí rẹ̀ gan ń ran àwa náà lọ́wọ́ ní àkókò tá a wà yìí. Luke 22:32, Luke 22:32. Bí a bá rí ẹnìkan tó ṣubú nínú ìgbàgbọ́, á wàá lu ọ̀rọ̀ ìrírí Pétérù yìí láti gbèrò. Ìwọ náà máa bọ̀, Jésù ó ṣàánú rẹ̀. Ó ti wà ní abẹ́ orí ọ̀fẹ́ ìrí, ẹ̀ṣẹ̀ ti dá ọ padà, tàbí ó wà ní ìjọ Kristi, ó sì ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, ẹran ara sì ń dààmú rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ń jáde sí ọ, máa bọ̀ wá ṣàtúnṣe, wá bá Ọlọ́run làjà, yóò sì ṣàánú rẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, ìdí tí Jésù fi gbàdúrà fún Pétérù. Jésù gbàdúrà fún Pétérù kí ìlérí rẹ̀ tí ó ti ṣe láti kọ́ ìjọ rẹ̀ sí orí ìjẹ́wọ́ Pétérù kó bá lè wá sí ìmúṣẹ, kí ìṣubú rẹ̀ kó má bàa dá ìlérí náà dúró. Ìlérí tí Jésù ti sọ tẹ̀ tó ṣe fún Pétérù pé lórí ìjẹ́wọ́ rẹ̀ ó ní máa kọ́ ìjọ mi lé.
Kí ìlérí yìí ó lè bá àṣẹ, Jésù gbàdúrà fún kí ogun yẹ kó má bàa borí Pétérù. Matthew 16:16 to 18. Ìwé Matthew orí 16, ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 18. Ẹlẹ́ẹ̀kẹfà, Jésù gbàdúrà fún Pétérù nítorí kí ìlérí àti fún Pétérù ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run kó bá lè wá sí ìmúṣẹ, kí ìṣubú rẹ̀ má bàa dá ìlérí náà dúró gẹ́gẹ́ bí Jésù ti ṣe ìlérí fún nínú ìwé Matthew orí 16 ẹsẹ̀ 19, Matthew 16:19. Èrèdí tí Jésù fi gbàdúrà fún Pétérù. Ó sì lè gbàdúrà fún Pétérù torí pé irúgbìn tí mú àdúrà gbà ń bẹ lára Pétérù. Pétérù ẹ ṣe àforíyí àdúrà dànù bíi Júdásì. Ní báyìí, ẹ jẹ́ á lọ sí àgbéyẹ̀wò ìṣubú Júdásì. Kì í ṣe pé Júdásì ṣubú nítorí àìlera o, ṣùgbọ́n Júdásì mọ̀ọ́mọ̀ fi ara rẹ̀ lé Sátánì lọ́wọ́. Hallelujah. Kì í ṣe pé Júdásì ṣubú nítorí àìlera rẹ̀, ṣùgbọ́n òun ló mọ̀ọ́mọ̀ fi ara rẹ̀ lé Sátánì lọ́wọ́. Ìkejì, Sátánì gba ibi àlàfo kékeré tí ó rí nínú ayé Júdásì sọ di ẹni ègbé. Àlàfo kékeré kan wà nínú ayé Júdásì tí í ṣe àlàfo ẹ̀ṣẹ̀. Sátánì ò lè wọnú ayé rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run bí ò bá rí àlàfo ẹ̀ṣẹ̀ kan nínú ayé rẹ. Ní kété tó bá ti lè rí àlàfo ẹ̀ṣẹ̀ kan, yóò wọnú ayé rẹ, yóò sì mọ dà ọ́ láàmú. Hallelujah o. Àǹfààní àlàfo kékeré tí Sátánì rí nínú ayé Júdásì ni ó fi ba ayé Júdásì jẹ́ pátápátá. Àlàfo tó rí ni ló fi wọnú ayé Júdásì tó fi da ayé rẹ̀ rú. Àlàfo tí Sátánì gbà wọnú ayé rẹ̀ náà ni ìfẹ́ owó tí Bíbélì pè ní gbòǹgbò ohun búburú gbogbo. Àlàfo tó rí nínú ayé Júdásì, àlàfo ìfẹ́ owó. Àwọn tó fẹ́ mú Jésù ọ̀dà Jésù mọ̀, àwọn tó fẹ́ mú ọ̀dà mọ̀. So ìgbà tí Sátánì wá dé àárín àwọn ọmọ ẹ̀yìn, bí gbogbo àwọn tí ó mú ọba tiẹ̀ dá mọ̀, ẹ̀yìn ọmọ ẹ̀yìn rẹ̀ ẹ̀ dá mọ̀. Ó dénú ayé Pétérù, kò rí àlàfo. Ó dénú ayé Matthew, kò rí àlàfo. Ó dénú ayé Máàkù, kò rí àlàfo. Nínú ayé àwọn ọmọ ẹ̀yìn 11 tó kù, kò rí àlàfo. Nínú ayé àwọn ọmọ ẹ̀yìn 70, 70, kò rí àlàfo. Nínú ayé àwọn ọmọ obìnrin, kò rí àlàfo. Ṣùgbọ́n gbòde inú ayé Júdásì, ó rí àlàfo, àlàfo ẹ̀ṣẹ̀ ìfẹ́ owó, ìfẹ́ owó tí Bíbélì pè ní gbòǹgbò búburú gbogbo, ó sì wọnú Júdásì. Hallelujah. Ìfẹ́ owó bíi ti Júdásì ní àlàfo ẹ̀ṣẹ̀ tí ó wọ inú ayé àwọn mìíràn. Bó ṣe wọnú ayé Júdásì lákòókò rẹ̀ lọ wọnú ayé ọ̀pọ̀ àwọn ọmọ Ọlọ́run lónìí tí wọ́n ń fara hàn náà jọ. Bí ìjọba rán wọn níṣẹ́, bí ìjọba rán wọn níṣẹ́, wọn ó sì jí owó òjọ. Gbogbo èyí tí ìjọ máa ń rán níṣẹ́ tẹ́ wà ní abẹ́ ẹ̀kọ́ ìpẹ́kẹ́, hallelujah. Sí abẹ́ tẹ̀yìn náà ẹ̀ ṣé abíyá yín òòrùn sí ọjà fíkán? Sí àlàfo ìfi owó yóò sínú ayé yìí? Ṣé èyí jí owó ṣọ́ọ̀ṣì bíjọba rán yín níṣẹ́? Ṣé èyí ìwé rìsíìtì tẹ́ ẹ fi ra ọjà fún jọ? Wọ́n rán yín ní ẹ́ńjìnì tí ṣọ́ọ̀ṣì ó lò. Ẹ bá ẹ́ńjìnì ní 50,000, ẹ pè fúnjọ ní 70,000, ẹ jèrè 20,000. Ẹ wí pé Bíbélì sọ pé ń bá ṣe níbi pẹpẹ yóò jẹ́ ibi pẹpẹ, ibi pẹpẹ tí ọ̀dàlẹ̀ ti ń jẹun. Bí Júdásì náà ṣe bẹ̀rẹ̀ rèé kí Sátánì ò tó rí àlàfo nínú ayé ẹ̀. Ìfẹ́ owó, ó ti máa ń jí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Júdásì ti máa ń jí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Má má jẹ́ kí Sátánì ọba ayé rẹ jẹ́. Má má jẹ́ kí Sátánì ò kó bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń jí owó Ọlọ́run, tẹ́ ń jí owó òjọ, gbogbo ẹ̀yin tẹ́ ń yí ìwé ní ṣọ́ọ̀ṣì. Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 6 wípé Júdásì ò wí èyí kì í ṣe nítorí ó ná ní àwọn tálákà, ṣùgbọ́n nítorí tí ó jẹ́ olè, olè òun ni ó sì ní àpò, a sì máa gbé ohun tí ó wà nínú ẹ̀. Ẹ ti rí báyìí ibi tí Sátánì ti rí àlàfo wọnú ayé rẹ̀. Ah, eléyìí ọ̀dà fún sẹ́yìí o, eléyìí ọ̀dà God. Òun lọ sí ṣọ́ọ̀ṣì, Sátánì sì tó ń lù ọ́ fún iṣẹ́ ibi. Má fi ìgbàlà rẹ ta tẹ́tẹ́, má fi ìgbàlà rẹ ta tẹ́tẹ́ fún Sátánì. Má jẹ́ kí Sátánì ò kó bá ọ, má jẹ́ kí Sátánì ò kó bá ọ. Ẹ gbọ́ o.
Panṣágà ní àlàfo tí ó wà nínú ayé àwọn mìíràn, èyí tí ó la ọ̀nà sílẹ̀ fún Sátánì láti wọnú ayé wọn. Gbogbo ìgbà wa ní ìbálòpọ̀ kò tọ́, òǹgbẹ rẹ̀ gbogbo ìgbà ní ń gbé ọ. Sátánì fẹ́ ní ọ ni, Sátánì fẹ́ kó bá ọ ni, Sátánì kò fẹ́ jẹ́ o délé ni. Àlàfo tó sílẹ̀ nú ayé rẹ̀ tí Sátánì ń gbà wọlé náà ní àgbèrè. Àgbèrè. Èyí tí ìgbéyàwó tí ń tọ́ ìbálòpọ̀ tí ń tọ́ wò, ìwọ ti lọ́kọ tiẹ̀ síbẹ̀, ọkọ ilé rẹ ò tó fún ọ, tó ń jáde lọ ọ̀ta, ó tún lọ yàlè. Ìbálòpọ̀ kò tọ́ nínú ìgbéyàwó, ìbálòpọ̀ kò tọ́ láàrin àwọn ọ̀dọ́. Má jẹ́ kí Sátánì ó ní ọ. Kí ni àlàfo ẹ̀ṣẹ̀ tí ó wà nínú ayé rẹ tí Sátánì fẹ́ lò láti sọ di ẹni ègbé? Àgbèrè ni, ìmutípara ni, ìbínú bíi ti wèrè ni, òdì yíyàn ni, ìgbéraga ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni tó wá sí? Tètè gbìyànjú láti dí àwọn àlàfo ẹ̀ṣẹ̀ tí ó wà nínú ayé rẹ yìí, kí Sátánì ó má bàa sọ ọ́ di ẹni ègbé ayérayé. Tètè di. Júdásì ò di ní àkókò rẹ̀, òní Sátánì fi sọ di ẹni ègbé. Ìwọ ètí ìkú, ò ń bẹ láyé, ò ń bẹ láàyè. Tètè dí àlàfo náà kí Sátánì ó má bàa jèrè ọkàn rẹ̀. Ìṣubú Júdásì. Ìkẹta, ẹran ara lásán ni Júdásì fi ń rin ìrìn àjò ẹ̀mí. Ẹran ara lásán òun ni Júdásì ló fi ń rin ìrìn àjò ẹ̀mí, ẹran ara lásán. Nínú òmíràn tí ó tún gbé Júdásì ṣubú ni a pè ní ẹran ara. Ẹran ara lásán ni Júdásì fi ń tẹ̀lé Jésù. Júdásì ò ní ẹ̀mí Ọlọ́run nínú rẹ̀. Èyí sì wà lára ohun tí ó fà á tí etí rẹ̀ fi di sí gbogbo ọ̀rọ̀ kìlọ̀ tí Jésù ṣe fún. Brọ́dà mi, sísà mi, gbọ́. Sọ ọmọ tó ń ṣe ọ́ tó fi jẹ́ pé gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó máa ń gbọ́ ilé ìmúlò, tó fi jẹ́ pé gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó máa ń gbọ́ tiẹ̀ ní ìtumọ̀ kankan sí ọ. Sọ ọmọ tó ń ṣe ọ́, àìsàn tí ń ṣe ọ́ náà ni pé ẹni ara ni ọ́, ẹni ara ni ọ́, ò lẹ́mìí Ọlọ́run, kì í sẹ́mi Ọlọ́run rẹ̀. Àwọn tó bá ní ẹ̀mí Ọlọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run ń bá wí, tí ayé wọn máa ń wárìrì. Sẹ́rí àwa tí a bá gbé abúlé rí ń jọ̀n, láńtà kan wà a pè ní kùfín. Kùfín kí mo pè láńtà kùfín tàbí láńtà tí a ń pè ní láńtà ẹlẹ́yin. Sẹ́rí bí a bá fi epo sí iná máa jò. Tí epo bá wá tánu rẹ̀, tí epo gbẹnu rẹ̀, kò ní kú lẹ́ẹ̀kan náà. N tá a fi mọ̀ wípé epo ti ń tánu láńtà yìí, ó ní pé yóò máa jò lẹ́bú lẹ́bú. Ah, epo ti fẹ́ tánu láńtà, yóò máa gbé epo wá o. Èyí ò bẹ́pọ̀ bá ń bẹ ńlé. Ṣé ẹ wá rí tàbá ti wá rí epo fún mọ́? N tí ó ṣẹlẹ̀ ni wípé láńtà wọn kàn kú ni pí. Bó bá ti wá kú, tó wáyé pé ń gbò kú tán la tó rí epo, á ṣẹ̀ṣẹ̀ tó ń lọ sáná sí kó tó jò ni. Ṣùgbọ́n tí èbá tí ì kú, ṣùgbọ́n tá a ti mọ̀ pé iná ti fẹ́ kú, tá a bá fi epo sí bẹ́ẹ̀, yóò pick, yóò sọjí padà, yóò gba agbára rẹ̀ padà. Ní tí ń ṣe ọ̀nà, ó ti kú pátápátá, ó ti kú pátápátá. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run ń bá ọ wí tó lè ṣe àtúnṣe mọ́, ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run ń bá ọ wí tí wọ́n gan sọ ní àkókò tọ́rọ̀ Ọlọ́run ń bá ọ wí pé ọ̀rọ̀ lọ́mẹ́ni tí ó là ẹ́, tí ò ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ò ń sọ fún ẹni tí Ọlọ́run ń lò wípé sí àwọn náà mọ́, o lè mọ́ sọ jáde, ò ń sọ nú ọkàn rẹ. Ó wà lábẹ́ Sunday school, olùkọ́ yẹn dẹ̀ ń kọ́, ó sì ń sọ nú ọkàn rẹ wípé ayé ìlà àkọ́kọ́ sí ìwọ náà kọ́, ẹni ara ni ọ́. O ti kú pátápátá nú ẹ̀mí, kò sẹ́mi Ọlọ́run láàrẹ mọ́. Àwọn tí ẹ̀mí Ọlọ́run bá ń bẹ lára wọn, wọn á máa wárìrì, ìbànújẹ́ ọkàn á máa mú wọn nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá bá wọn wí, wọn á sì tètè lọ sí àtúnṣe lọ́dọ̀ Jésù. Àbájọ tí ìpadà sẹ́yìn rẹ fi di ìpadà sẹ́yìn láìláì, ó ti padà sẹ́yìn lóòótọ́ lọ́n lọ church, ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ò rí ọ níwájú ẹ̀ mọ́. Orin ẹni àṣà kò padà wálé torí bàbá ń retí rẹ, tipẹ́ tí wọ́n ti rìn kiri nu òkùnkùn ayé, ṣùgbọ́n sùúrù àtànú Ọlọ́run dúró títí.
Jẹ́jẹ́ náà sì ń dùn wípé padà àṣàkó máa bọ̀, béèrè fún ẹ̀mí Ọlọ́run, tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, jẹ́wọ́ wípé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, Jésù ó sì gbà. Ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 63, John 6:63, ó wípé ẹ̀mí ní sọ ní di ààyè, ẹ̀mí ní sọ ní di ààyè, ara ò ní èrè kan. Ara ò ní èrè kan. Ìṣubú Júdásì ẹlẹ́ẹ̀kẹrin. Júdásì gbé Jésù lé orí àtẹ ìdúnàdúrà, ó sì fi Jésù lé àwọn olùrànlọ́wọ́. Jẹ́ n tó sọ. Júdásì gbé Jésù lé orí àtẹ ìdúnàdúrà, ó sì fi Jésù lé àwọn olùrànlọ́wọ́. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ìgbà tí Júdásì dé ọ̀dọ̀ àwọn tí wọ́n fẹ́ ta Jésù fún, wọ́n lè sọ fún un pé ogún owó òde láàfún ọ o, ṣùgbọ́n kí ìwé mímọ́ bá lè ṣẹ́, Júdásì takú sí ọgbọ̀n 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 owó òde fàdákà mọ́fẹ́, ọgbọ̀n wọn ò fi ogún ọgbọ̀n. Ó ní mo fi sọ wípé Júdásì gbé Jésù lé orí àtẹ ìdúnàdúrà, ó sì fi Jésù lé àwọn olùrànlọ́wọ́. Ṣọ́ọ̀ṣì tẹ́lómi ń lo àgbákò lọ́jẹ́ ńbẹ̀, àgbákò lọ́jẹ́ ńbẹ̀. Ẹlòmíì ti di egun ẹja gbígbẹ sí ìránṣẹ́ Ọlọ́run wọn lọ́rùn. Ó wà nínú ìjọ sì ń dàjọ́ rú. Ó wà nínú church, ó sì ń da church rú. Èṣù lọ́jẹ́gẹ́, èṣù ló ń gan pàtó nínú ìjọ tó wà. Bí wọ́n bá ṣèpàdé nínú ẹgbẹ́ obìnrin, òní ó dàrú. Bí wọ́n bá ṣèpàdé nínú ẹgbẹ́ ọkùnrin, òun náà ni ó tún dàrú. Yóò gbọ́ teku, yóò lọ wí fẹ́yẹ. Kí ló dé tó ń ta ṣọ́ọ̀ṣì yín fún àwọn tó fẹ́ rà náà wo fún Sátánì? Kí ló dé tó ń jẹ́ kí èṣù ọ̀yá ọ lò? Kí ló dé tó fi ayé rẹ fésù láti máa lù ọ́ láti ba ìjọ Kristi jẹ́? Ó lọ wo ìgbẹ̀yẹ Júdásì kò mọ̀ dáa, ṣàtúnṣe o. Èyí ni àwọn ìdí tí Jésù ò fi gba àdúrà fún Júdásì. Èyí ni àwọn ìdí tí Jésù kò fi gba àdúrà fún Júdásì. Àkọ́kọ́, nọ́mbà 1 bẹ̀rẹ̀, kí ìwé mímọ́ ọba lè ṣẹ. Sẹ́ẹ̀rí ní kété tí Jésù ti rí ọwọ́ tí Júdásì ń yọ, ní kété tí Jésù ti rí ọwọ́ tí Júdásì ń yọ, ó ní Jésù ti mọ̀ pé látọ̀dọ̀ eléyìí ni àsọtẹ́lẹ̀ náà ó ti ṣẹ. Látọ̀dọ̀ eléyìí ló yọ̀ǹda ara rẹ̀ fún Sátánì. Ẹ̀yin ará nínú Olúwa, ẹ gbọ́ mi o. Jésù ò yan ọmọ ègbé nínú àwọn àpòstélì rẹ̀ o. Kí ni mo sọ sà? Ẹ ṣe. Jésù kò yan ègbé nínú àwọn àpòstélì rẹ̀ o. Júdásì ni Jésù yàn. Ṣùgbọ́n nígbà tí Júdásì tó yọ̀ǹda ara rẹ̀ fún Èṣù, ó wá di ọmọ ègbé. Àpòsù 12 ni Jésù yàn. Jésù ò yan 11 kí ẹlẹ́ẹ̀kejì lọ wá jẹ́ ọmọ ègbé fún rárá o. Ṣùgbọ́n nígbà tí Júdásì tó yọ̀ǹda ara rẹ̀ fún Sátánì ló sọ di ẹni ègbé. Bí a ti sọ nípa ti Lúsífẹ́rì náà gẹ́gẹ́ bí ìràwọ̀ òwúrọ̀ pé ó pè á dá ní pípè, ìgbà tá a dá tá a rí kó pè kó tó di wípé àìpé wọnú ayé ẹ̀. Jésù náà yan Júdásì pé kó lè bá a ta òun kí àsọtẹ́lẹ̀ ò lè bá a ṣẹ rárá o. Jésù rí ayé Júdásì ní pípé, ayé rẹ̀ pé nígbà tá a pè é, ayé Júdásì pé nígbà tá a pè é. Ṣùgbọ́n lójú ọ̀nà yìí ó ní Júdásì ti yà, ó ti tàsé àgẹ̀rẹ̀. Ìwé mímọ́ wípé ẹ máa wà láìrékọjá, ẹ máa wà ní àìrékọjá, ẹ máa kíyèsára. Júdásì kò wà láìrékọjá, Júdásì wà lọ rékọjá, ó rékọjá sọ́dọ̀ Sàtánì, ọwọ́ Sàtánì sì bá kì í ṣẹ̀bi Jésù. Oníbàtà tó jó tí ọ̀tàpá, Yorùbá wípé àbùkù ara ẹ̀ ní àbùkù Júdásì ní fún rẹ̀. Jésù ò yan Júdásì bí àpòstù tí ó fi hàn o, ṣùgbọ́n Júdásì ló mọ̀ọ́mọ̀ yọ̀ǹda ara rẹ̀ fún Sátánì. Nígbà tí Jésù sì ti mọ̀ pé láàrin àwọn ọmọ ẹ̀yìn òun ni àsọtẹ́lẹ̀ náà yóò ti wá sí ìmúṣẹ, àfi kí Jésù ò gbà kí àsọtẹ́lẹ̀ náà kí ó ṣẹ, kí.
Ìgbàlà rẹ̀ fún ayé ó lè bá a farahàn. Ìdí sì nìyí tí kò fi gbàdúà fún Júdásì. Ṣé ọ̀rọ̀ tí pé Jésù lọ sínú ọgbà, ó lọ gbàdúà: "Olúwa, tó bá ṣeé ṣe, jẹ́ kí aago yìí jẹ́ ó yẹ̀ kúrò lórí mi. Olúwa jẹ́ ó ré, Olúwa jẹ́ ó ré, Olúwa jẹ́ ó ré." Ṣùgbọ́n nígbà tí a fi ìran yẹn pé ìyà tó gbọ́dọ̀ jẹ ni o, Jésù wá yí àdúrà rẹ̀ padà wípé, "Olúwa, kì í ṣe bí èmi ti fẹ́, bí kò ṣe bí ìwọ ti fẹ́. Ìfẹ́ tiẹ̀ ò ní kó ṣẹ." Ntọ́fà gan-an nu. Jésù fẹ́ kí ìfẹ́ Ọlọ́run ó ṣẹ. Jésù fẹ́ kí ìfẹ́ Ọlọ́run ó ṣẹ. Ó sì gbàdúrà fún Júdásì kí ìfẹ́ Ọlọ́run ó bá lè ṣẹ. Ẹ lọ kàwé Psalm 49, 41:9, ìwé Psalm orí 41 ẹsẹ̀ 9, Psalm 41:9. Àwọn àsọtẹ́lẹ̀ pé a ó fi hàn nu. Àwọn àsọtẹ́lẹ̀ wípé ẹni tó súnmọ́ ni ó tà á. Sakaraya orí 11 ẹsẹ̀ 12 sí 13, Sakaraya 11:12 and 13. Ìwé Matthew orí 26 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, Matthew 26:14 to 15. Hallelujah o. Ìdí tí Jésù fi gbàdúrà fún Júdásì. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ọ̀nà ni Jésù gbà kí Júdásì ní ìkìlọ̀ tí ó lé, ìkìlọ̀ tó bani lẹ́rù. Gbogbo ọ̀nà ni Jésù gbà. Jésù pálówe fún, ó fọ̀ lẹ́nà fún, ó tún fi gbogbo ẹnu sọ fún. Ṣùgbọ́n Júdásì kọ̀ kìlọ̀. Júdásì kọ̀ kìlọ̀. Ajá tí ó sọnù lọ̀rọ̀ Júdásì, kò ní gbọ́ ìfẹ́ ọlọ́dẹ. Jésù gbìyànjú, ó sọ ohun tó lè ṣe, Júdásì ní ọ̀gbọ́n o. Ní inú ẹ̀kọ́ ìkẹjọ tí a kọ́ ní ìjẹjọ, mo sọ fún wa àwọn akitiyan márùn tí Jésù ṣe lórí ayé Júdásì, àwọn ọ̀rọ̀ kìlọ̀ rẹ̀ lórí rẹ̀. Ó ní ọ̀gbọ́. Ẹ lọ kàwé Jòhánù orí 6 ẹsẹ̀ 70 to 71, ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 4 to 8, ìwé Matthew orí 26 ẹsẹ̀ 20 to 25, ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 21 to 27, àti ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 47 to 48. Ẹ rí àwọn akitiyan tí Jésù ṣe, àwọn ọ̀rọ̀ kìlọ̀ rẹ̀ fún Júdásì, ṣùgbọ́n tó jẹ́ pé Júdásì ọ̀gbọ́. Àdúrà wo wá ni Jésù wá fẹ́ gbà fún irú èèyàn bẹ́ẹ̀? Ìkẹta, ìdí tí Jésù fi gbàdúrà fún Júdásì: Júdásì kò ní ọkàn ìrònúpìwàdà. Júdásì ò ní ọkàn ìrònúpìwàdà. Jésù wípé ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé nípa tiẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà láti ọ̀dọ̀ ẹni tí a gbé ti fi ọmọ ènìyàn. Ìbá sàn fún ọkùnrin náà bí ó ṣe pé àbí sí ọ̀rọ̀ oyún ò tó bá àyàn lẹ́rù, tí Júdásì sì mọ̀nú ara rẹ̀ wípé òun ni ọ̀rọ̀ náà ń bá wí. Ègbé ni fún ọkùnrin náà, kò bá kúkú sàn ká mọ́ bí, kò bá kúkú sàn ká mọ́ lóyún ẹ̀. Júdásì sì wà bí ó sì gbọ́ ọ̀rọ̀ ègbé, ó sì fẹ̀yìntì, ó sì rò nínú ara rẹ̀ wípé kò séwu, kò séwu, jẹ́ kí Sátánì ò rí ọ pa, mọ́ tètè yọ̀ǹda ẹ̀ṣẹ̀ rẹ, mọ́ tètè jùlẹ̀, jẹ́ Sátánì ó pa ọ́. Nígbà náà lọ mọ̀ wípé ewu ń bẹ lóko lóńgẹ̀ rẹ̀. Nígbà náà ni Júdásì tí ó fi Jésù hàn dáhùn. Ẹ máa tún gbọ́. Ó wípé, "Rábì, ṣé èmi ló ń bá wí?" Jésù wípé, "Ìwọ wí." Ọ̀nà méjì tí Jésù gbà lo "ìwọ wí" tó túmọ̀ sí náà ni wípé bẹ́ẹ̀ lórí ntọ́ sọ, bẹ́ẹ̀ lórí. Pílátù sọ wípé Jésù ń gbọ́, ṣé ìwọ lọ́ba àwọn Júù? Jésù sọ fún pé ìwọ wí. Júdásì náà bi Jésù, ṣé ntọ́ sọ wípé ẹni tí ó bá fi ọ́ ègbé ni fún, ó kúkú sẹ̀kà mọ́ bí, ṣé èmi ló ń bá wí ni? Jésù pé, Júdásì, ìwọ wí o. Bẹ́ẹ̀ ni. Kí la fẹ́ kí Jésù tó ṣe lórí ayé Júdásì? Júdásì ló mọ̀ọ́mọ̀ ṣègbè, ọmọ mọ̀ yàn láti ṣègbè. Ìwé Mátíù orí 26, ẹ lọ kà ẹsẹ̀ 24 to 25. Ìdí kẹrin tí Jésù fi gbàdúrà fún Júdásì: Júdásì kò ní èso tí mú àdúrà gbà nínú rẹ̀. Nítorí náà, gbígba àdúrà fún Júdásì yóò kàn dàbí wípé Jésù kàn fẹ́ máa fi àkókò ara rẹ̀ ṣòfò nítorí Júdásì. Ó ti yàn láti parun pátápátá, ó ti yàn láti ṣègbè pátápátá. Kí wọ́n á ní Jésù fẹ́ ṣe? Bí Jésù gbàdúrà fún jù bẹ́ẹ̀ lọ, Júdásì ò lè jẹ́ ká àdúrà Jésù ó gbà lórí rẹ̀. Ibi tí a wá dé yìí ni mo fi ẹ ó ní mo fi pe àkórí ní Júdásì mọ̀ọ́mọ̀ ṣègbè fún ara rẹ̀.
Júdásì mọ̀ọ́mọ̀ ṣègbè fún ara. So orí tíwọ náà bá ṣègbè pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́n ṣọ́ọ̀ṣì yìí, pẹ̀lú èyí tó ń bá pàdé lórí rédíò àti tẹlifíṣàn, pẹ̀lú èyí tí ò ń bá pàdé ní orí ẹ̀rọ ayélujára, pẹ̀lú èyí tí ò tó ń bá pàdé lọ́wọ́lọ́wọ́, tó bá ṣègbè, ọkàn mọ̀ọ́mọ̀ ṣègbè fúnra ẹni. Jésù ti ṣe gbogbo ohun tó yẹ kó ṣe. Ẹ jẹ́ kí ẹ wo àwọn ọ̀rọ̀ agbára tí Jésù sọ nínú ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 12. John 17:12, ní ibi tí Jésù ti wí pé nígbà tí mo wà pẹ̀lú wọn ní ayé, etí Júdásì ò di o. Júdásì ọ̀sọ́ ẹ̀, Jésù ó sọ ọ̀rọ̀ yìí ní ìkọ̀kọ̀ láàrin gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Òní Jésù ti ń sọ ọ̀rọ̀ tó wà ní John 17:12 yìí o. Jésù wípé nígbà tí mo wà pẹ̀lú wọn ní ayé, mo pa wọ́n mọ́ ní orúkọ rẹ. Àwọn tí ìwọ fi fún mi ni mo ti pa mọ́, ẹnìkan nínú wọn kò ṣègbé bí kò sí ọmọ ègbé, kí ìwé mímọ́ kó bàa lè ṣẹ. Júdásì sì tún ní ẹ̀mí ìṣẹ̀lẹ̀ síbẹ̀. Irú ọkàn burúkú wo rè? Ọ̀rọ̀ tiẹ̀ náà sáfẹ̀ gbọ́. Tó o bá gbọ́ ẹ̀kọ́ nípa ọ̀run àpáàdì, ọ sọ wípé sẹ́yìn ti débẹ̀ rí. Tó o bá gbẹ́kọ̀ọ́ nípa àjọbọ̀ òrónì mọ́ tara ẹ̀jẹ̀ sẹ́yìn ti débẹ̀ rí. Ọ̀rọ̀ rí ọ̀sáfẹ̀ gbọ́. Bí ọ̀rọ̀ Júdásì bí ò ṣe gbọ́, Júdásì ló mọ̀ọ́mọ̀ ṣègbé fún ara rẹ̀. Ìwé Matthew orí 26 ẹsẹ̀ 24 to 25, Jésù wípé ọmọ èèyàn ń lọ bí a ti kọ̀wé ẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà láti ọ̀dọ̀ ẹni tí a gbé ti fi ọmọ ènìyàn. Júdásì gbọ́, kò sì yí padà. Òun ni mo fi wípé Júdásì mọ̀ọ́mọ̀ ṣègbé fúnra ẹ̀ ni. Ẹ̀yin ará ní Olúwa, mo wípé ohun tí ó jẹ́ ìyanu fún ni lórí ọ̀rọ̀ Júdásì ni wípé bí Jésù ti sọ̀rọ̀ ìkìlọ̀ agbára tí ó bani lẹ́rù tó, síbẹ̀ ọkàn Júdásì yí gbì pátápátá. Irú ọkàn ìṣẹ̀lẹ̀ wo ni èyí? Abálájọ tí ìwé òwe tí ó fi wí pé ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ẹni tí ó bá sì kórìíra ìbáwí yóò kú. Ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà sílẹ̀, ọ̀nà tó dáa fún ẹni tó kọ̀ ọ́ lẹ̀. Júdásì kọ ọ̀nà tó dáa lẹ̀. Ìwé òwe tó wá tẹ̀síwájú wípé ẹ bá wá kórìíra ìbáwí yóò kú. Ìwé òwe orí 15 ẹsẹ̀ 10 ló sọ bẹ́ẹ̀. Proverb 15:10, ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà sílẹ̀, ẹ ń bá kórìíra ìbáwí yóò kú. Ẹ̀yin ará, Júdásì kọ ọ̀nà òtítọ́ sílẹ̀, ó sì fi ara rẹ̀ fún Sátánì pátápátá. Ọ̀rọ̀ Júdásì ni ó ṣe rẹ́gí pẹ̀lú òwe Yorùbá kan tí ó sọ wípé àkísà tó ti ṣe tá àti lọ sí àkìtàn, ìgbà abẹ́rẹ́ kan kò lè dá dúró. Ìgbà àdúrà ò lè dá Júdásì dúró. Ó ti ta ẹ̀mí ìyè inú rẹ̀, ó ti tà fún Sátánì. Kí wọ́n á lọ pa Júdásì o? Kí ni tí ó pa Júdásì? Júdásì ni ọ̀tá tí ó pa ara rẹ̀. Kí n máa sọ, ẹnìkan kan pa Júdásì o. Júdásì ni ọ̀tá tó pa ara rẹ̀. Bí wọ́n bá mú ọmọ Ọlọ́run míì nínú ìwà ìbàjẹ́ lónìí, bí wọ́n bá wá bi léèrè pé kí ló dé tó fi ṣe báyìí, ní tí ó sọ náà ni wípé èṣù ni. Pásítọ̀, kí ló dé tẹ́ fi bọ́ ọmọ ìjọ Yésù náà tẹ́ bá mú lórí rédíò, á ní èṣù ni. Pásítọ̀, kí ló dé tẹ́ fi bọ́ ọmọ ìjọ Yésù oyún, á wípé èṣù ni. Ẹ gbọ́ o, òtítọ́ tó dájú rèé, òtítọ́ tó dájú rèé. Sátánì ò ní agbára kankan lórí ọmọ Ọlọ́run láti mú kí á gbọ́ràn sí lẹ́nu ní tipátipá. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n kó sí ọwọ́ Sátánì bíi Sámsónì àti Júdásì ni wọ́n mọ̀ọ́mọ̀ fẹ̀núfíndọ̀ láti tẹ̀lé ẹ̀tẹ̀ èṣù, ìyẹn àrékérekè èṣù. Bíbélì wípé kí Sátánì ó má ba rẹ́ wa jẹ, nítorí àwa kò lè ṣe aláìmọ̀ àrékérekè rẹ̀. Ìwé Kọ̀ríńtì kejì orí 2 ẹsẹ̀ 11 ló sọ bẹ́ẹ̀. Ẹ̀tẹ̀ èṣù ni, ẹ̀tẹ̀ èṣù ni. Sátánì ò ní agbára kankan láti bọ́ mú ọmọ kan lọ sí ilé ìtura. Rárá, Sátánì ò ní agbára kankan láti bọ́ mú ọmọ kan lọ́wọ́ lẹ̀. Ìwọ fúnra rẹ ni yóò lo àrékérekè fún, yóò kó inú ọkàn rẹ, yóò sì lo àrékérekè fún. Sátánì ò ní agbára. Ẹ ẹ sìgá tí mo mu, iṣẹ́ èṣù ni. Ṣé Sátánì lọ́lọ́bọ̀ rà lọ́jà kó o lè bá a kú ni? Kẹ́mi rẹ̀ mọ́ bá a gùn ni? Ṣé Sátánì lọ́lọ́bọ̀ rà lọ́jà? Ìgbó mú délé, Sátánì lọ́bọ̀ sá iná sí.
Ṣé Sátánì ló gbé sí ọ lẹ́nu? Sátánì kọ́. Ìwọ gangan lẹni tó fẹ́ pa ara rẹ, torí wípé ọgbà ìmọ̀ràn ọtẹ̀ sí àrékérekè Sátánì. Hallelujah. Ìmọ̀ràn lásán ó ní Sátánì gba Júdásì o. Ìmọ̀ràn lásán Sátánì gba Júdásì. Àkókò tó dolówó rèé, àkókò tó dọlọ́lá, àkókò tó dọlọ́rọ̀ rèé, gba owó yìí kó o fi Jésù hàn. Júdásì gba, ṣùgbọ́n ní ẹ bá pa Jésù ńkọ́? Jọ Sátánì wà sọ pé àwọn ò lè pa Jésù. Jésù tó lágbára. Sí ìṣẹ́jú rẹ kọ́ ni Jésù fi jí Lásárù dìde òkú ọjọ́ kẹrin? Ta wá ló lè parú èèyàn bẹ́ẹ̀? Jésù ti ń lajú afọ́jú, ta ló lè parú èèyàn bẹ́ẹ̀? Jésù ti mú arọ kórìn, ta ló lè parú èèyàn bẹ́ẹ̀? Ẹni tó jí òkú ọjọ́ kẹrin dìde wọn ni wọ́n wà rí pa. Wọn ò lè rí pàjọ. Ìwọ kàn gba owó wọn, kàn nà jẹ, ọ̀nà jẹ. Lọ́ba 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 gbọ́n tí Sátánì sọ, àrékérekè ni. Ṣé Sátánì ló gbé orí kẹ́tẹ́kẹ́tẹ́ ló tó fi lọ bá àwọn ọ̀tá Jésù? Hallelujah. Ṣé Sátánì ló bá ka ọgbọ́n owó òde fàdákà tó ta Jésù? Ṣé Sátánì ló bá kó sápò ara rẹ̀? Irọ́, àrékérekè ní bí ṣe é ṣe nù, bí ṣe é tan ọmọ Ọlọ́run nù. Praise the Lord. Mo wá wípé Sátánì ò lágbára lórí Júdásì o. Àrékérekè ní Sátánì ló fún Júdásì. Júdásì ni ó mọ̀ọ́mọ̀ fi ààyè gba Sátánì nínú ayé ara rẹ̀. Ẹ wá gbọ́ o, ọmọ ọmọ ọlọ́mọ tàbí ìyàwó oníyàwó tó o gbé lọ lé ìtura, ṣéèṣù ni ọwọ́ ọba sùn? Ọmọ ọlọ́mọ tó gbé lọ sóǹtẹ́ẹ̀lì, ìyàwó ìyàwó tó gbé lọ sóǹtẹ́ẹ̀lì, ọkọ ọlọ́kọ tó ẹ tẹ́ ẹjọ́ gbéra yín lọ òtẹ́ẹ̀lì, ṣé ìgbà tẹ́ ẹ débẹ̀ èṣù ló bá yín sùn? Èṣù ló bọ́ bọ́ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀. O ò pé ń tọ́ fẹ́ ṣe kó o lè bá a dáràn. Wá gbọ́, bọ́ ọ bá lu mọ́gùn tó o bá kú, ta ló pa ọ́? Ìwọ ló para rẹ, ìwọ ló para rẹ. Hallelujah o. Mo wí pé àǹtí mi, oyún tó fẹ́ lọ sẹ́yìn, èṣù wa kó sí ọlọ́kàn. Wọ́n gbà o ti lóyún. Èṣù wa sọ fún ọ wa, ẹ̀sìn ti dé, ẹ̀sìn ti dé, kò ní síbi ọ yọjú sí mọ́, àwọn ọ̀rẹ́ rẹ mọ̀ fi ọ́ ṣe yẹ̀yẹ́ wípé o ti gbóyún. Wọ́n mọ̀ pé Sátánì kan náà ló mú ọ lọ níbàálòpọ̀ kò tọ́, ó wá jẹ́ olóyún. Wọ́n wá sọ fún pé lọ yọ́ dànù. Gbọ́, bọ́ ọ bá wá kú, tọ́ ọ bá kú, tá ń pa ọ́? Ìwọ fúnra rẹ lọ para rẹ, ìwọ fúnra rẹ lọ para rẹ, ìwọ fúnra rẹ lọ para rẹ. Ntọ́ ṣẹlẹ̀ sí Sátánì, ntọ́ ṣẹlẹ̀ sí Sátánì. Brọ́dà mi, ọmọ tó fẹ́ lọ́sẹ̀ tá a mú, ọmọ tó fẹ́ lọ bá sẹ́yún, tó bá kú, bí adájọ́ bá sọ ọ́ sẹ́wọ̀n gbére tàbí tẹ́ bá ní kí wọ́n pa ọ́, ṣé Sátánì wọ́n pa? Sátánì wọ́n sọ ẹ̀wọ̀n gbére? Ìwọ lọ́ọ́ lu ẹ̀wọ̀n, ìwọ wọn padà nù, ó kó bọ́ ọ̀nù. Ẹ gbọ́ mi báyìí. Nígbà tí ó di pé ọwọ́ ba Jésù tí Júdásì mọ̀, ta ló lọ pokùnso? Ṣéésù ló lọ pokùnso? Ìwọ tí Sátánì bá lò, ìwọ tó o bá gbà kó lù ọ́, ayé tiẹ̀ ló fẹ́ bàjẹ́ fúnra rẹ̀. Sátánì wà bó ti wà, àti ìṣèdájọ́ ẹ̀ báyìí torí pé àti ìmúṣọ, ó sì ń ṣiṣẹ́, ó ti ń ṣe sẹ́yìn, ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Sátánì ó sì mọ̀ ṣe títí ìgbà tí a ó fi dé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ. Kìrìsìtẹ́nì, tó o bá fẹ́ padà sọ́hun, ṣọ́ra rẹ̀. Hallelujah. Ẹ jẹ́ wo àwọn àṣìṣe alágbára tí Júdásì ṣe ní kíákíá. Wow! Ohun tí Júdásì ọba fi já ara rẹ̀ sí ìhòhò níwájú Jésù àti àwọn àpòsílẹ̀ akẹgbẹ́ rẹ̀, kí ó kúkú ṣẹ̀sìn níyì, kí ó má bàa ṣẹ̀sìn ní ọ̀hún. Ńṣe ni Júdásì kúkú fi ara da ìwà ẹ̀ṣẹ̀ rẹ̀. Júdásì mánéèjì ẹ̀, ìmánéèjì ẹ̀, ìmánéèjì ẹ̀. Ìwọ náà fara da ìwà ẹ̀ṣẹ̀ tó yẹ kó o fi sọkún, kó o fi lọ bá pásítọ̀ yín ẹ, tó yẹ kó o fi lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ nínú ìjọ. Bọ́ ẹbẹ̀rù bá sì ń bọ̀ tójú tí o sì lọ bá pásítọ̀ kí wọ́n fàdúrà ràn ọ́ lọ́wọ́. Nítorí yẹ kí Júdásì òṣèlú, Jésù gbà mí o, gbà mí o, èmi mọ̀ ní àsọtẹ́lẹ̀ rẹ̀ mọ̀ ń bá wí. Jésù gbà mí, gbogbo ọ̀rọ̀ tó ń sọ èmi ní mọ̀ ń bá wí. Fi owó mọ̀ ń bẹ lọ́kàn mi, mọ̀ ń jalè, mọ̀ ń jí owó. Tó yẹ kí Júdásì ò jẹ́wọ́. Jésù, mo mọ̀ ti lọ bá àwọn ọ̀tá rẹ̀, wọ́n mọ̀ ti sọ pé àwọn ò fún mi ní ọgbọ́n owó rẹ̀ fàdákà. Jésù gbà mí, mọ̀mọ̀ jẹ́ ń ṣègbè. Irọ́, ìṣe ni Júdásì mánéjì ẹ̀ṣẹ̀ rẹ̀, ń faradà, ń faradà títí ẹ̀ṣẹ̀ yẹn fi pa. Má jẹ́sẹ̀ wọn pa ọ́, má jẹ́sẹ̀ wọn pa ọ́, tètè lọ sórísun tí ó gbà ọ́ o. Ìkejì, Júdásì bu ara rẹ̀ títí tí ó fi bu ara rẹ̀ pa. Ó bu ara rẹ̀ títí títí títí, Júdásì sì bu ara rẹ̀ pa. Ìwọ náà má bu ara rẹ̀ pa, lọ jẹ́wọ́, lọ jẹ́wọ́ kí Jésù ó lè bá a gbà ọ́. Júdásì rò pé Jésù ò rí òun. Jésù rí, kò sẹ́ni tí Jésù ò rí, ṣùgbọ́n Jésù fọwọ́ lẹ́rán, ó fọwọ́ lẹ́rán.
Júdásì sì bu ara rẹ̀ títí tí ó fi bu ara rẹ̀ pẹ́. Lọ kàwé Lúùkù orí 12 ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 3. Ẹ lọ kà á. Ọ̀rọ̀ Ọlọ́run tó wà ń bẹ̀, ó wí pé, ẹ jẹ́ kí n kà ń bì. Ó ní nítorí náà, ohunkóhun tí ẹ̀yin sọ ní òkùnkùn, ní gbangba ni a ó gbé gbọ́. Ohunkóhun tí ẹ sọ ní òkùnkùn, ní gbangba la ó gbé gbọ́. Àti ohun tí ẹ̀yin bá sọ ní etí ní ìkọ̀kọ̀, lórí òrùlé ni a ó gbé kéde rẹ̀. Luke 12:23, Luke 12:2-3, Luke 12:2 and 3. Ìwé Luke orí 12 ẹsẹ̀ 2 àti 3. Jésù wípé gbogbo tẹ́ ń sọ ní kọ̀kọ̀ àti rí, èyí tẹ́ ń sọ sétí ẹni ní kọ̀kọ̀, orí òrùlé láti kéde rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ò bò. Pásítọ̀ lè mọ́ rí ọ, ọmọ ìjọ lè mọ́ rí ọ. Ẹ̀yin pásítọ̀, ọ̀rọ̀ yín ló bò, ọmọ ìjọ lè mọ́ rí yín. Ẹ lè lọ sọ́nà tó jìn lọ dá ẹ̀ṣẹ̀ yín. Jésù rí yín. Ẹ mọ́ ṣègbè bíi Júdásì, ẹ tètè tọ̀ Jésù lọ fún ìrònúpìwàdà. Ẹ jẹ́ á mú ẹ̀kọ́ tòní yìí, ẹ jẹ́ kí a mú dúró báyìí. A tún máa pàdé nínú ẹ̀kọ́ ìkẹwàá bí Kristi tí ó bá fẹ́. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ General Bible Study tí a pè ní Pẹpẹ Ẹ̀kọ́ Ọ̀rọ̀ Ọlọ́run ní orí WhatsApp, ẹ wá darapọ̀ mọ́ wa. Ibẹ̀ náà ni àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ti ń jáde. WhatsApp group tí a pè ní Pẹpẹ Ẹ̀kọ́ Ọ̀rọ̀ Ọlọ́run, General Bible Study wa nìyẹn. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp number yìí, +2348124247703. Bákan náà, àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ kọ́lẹ́ẹ̀jì wa, Bible College wa, ilé ẹ̀kọ́ Bíbélì tó wà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run, àwọn òṣìṣẹ́ nínú ìjọ, ẹ̀yin náà máa bọ̀. General Bible Study àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ọ̀fẹ́ ni. Kọ́lẹ́ẹ̀jì wa, Bible College wa, ìyẹn ni à ń san 5,000 náírà láti lè darapọ̀. Oṣù 6 péré òní a fi ń wà nínú yàrá ìkẹ́kọ̀ọ́. Orí WhatsApp group náà ló náà wà. Ìyìn rere orí afẹ́fẹ́ ni. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ ṣùgbọ́n tí a bá fẹ́ àlàyé kíkún, ẹ lè kàn sí mi ní orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí. Orúkọ tèmi ní olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí Jésù ń bọ̀. Àlàáfíà ó ní fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run o, ní orúkọ ti Jésù Kristi. Nígbà tí Jésù bá dé, lórúkọ Jésù Kristi, ohun ọ̀mọ̀rí kúrò lọ́dọ̀ mi wò ní sẹ̀sẹ̀ kò ní fọ̀ sí ọ, a sì ní gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, a ò ní gbọ́ lásán ní orúkọ ti Jésù.